Fún ìṣẹ́gun rẹ ní gbogbo ọ̀nà lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì gbà yìí. Wọ́n tó pọ̀ nípa agbára, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. A gbé ọ ga fún tó ń ṣe. A yìn ọ́ lógo fún ìṣẹ́gun tó fún wa. A gbé ọ ga fún ààbò tó dájú. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì gbà yìí. Bàbá, a gbóhùn wa sókè sí ọ ní àṣálẹ́ yìí. Wọ́n tó ní gbogbo agbára, fi agbára rẹ hàn, fi yẹn hàn. Jẹ́wọ́ títóbi rẹ, bàbá. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún ààbò tó dájú lórí ayé wa. Ẹnu Ísírẹ́lì ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe. Wọ́n la yìn ọ́, wọ́n la gbé ọ ga. Wọ́n la fún gbogbo ọpẹ́ fún ọ. Wọ́n la yìn forúkọ rẹ lórí ayé wa. Let's begin to thank him and worship him. Let's exalt Jehovah God. Let's thank him for God's love towards you. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa, lórí ayé ọmọ, lórí iṣẹ́, lórí ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ. Ó ṣé o. Atóbi jùlọ, ó ṣé o. Atóbi jùlọ, mo yìn ọ́. Atóbi jùlọ, mo gbé ọ ga. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Fún àrà ńlá tó fàyè mi dá. Fún agbára ńlá lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ tó pọ̀ bí yanrìn. Fún àánú rẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwo ṣeun. Ọlọ́run májẹ̀mú ó ṣeun. Akóniyọ lọ́wọ́ ewu ó ṣeun. Agbanilágbàtàn wà ṣeun. Ẹ kó dúpẹ́ oore Ọlọ́run yìí. Let's lift our voice and begin to bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn bàbá. Pé Jésù ṣe. Mo yìn ọ́ ní. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. Mo yìn ọ́ fún ààbò tó péye lórí ayé mi. Thank you, Lord. Ẹ kó dúpẹ́ ọwọ́ rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Dúpẹ́ fún àánú tó rí gbà lórí níwájú rẹ̀. Ọba tí ò jẹ́ orí bí ọ̀tá ṣe rò ó. Ayé rò pé kó dojú délẹ̀, Ọlọ́run ò gbà. Ayé rò pé kó bàjẹ́, Ọlọ́run ò fún wọn ṣe. Dúpẹ́ lọ́wọ́ alágbára tí ń pa ọmọ yìí o. Dúpẹ́ lọ́wọ́ olórí ọ̀fẹ́ ètò dá ọ sí. Ètò dá ọ sí tọmọtọmọ, tilétilé, tẹbí tará. Ọba tí ò lórí bí ọ̀fẹ́ fún ọ bí ọ̀tá ti pèrò rẹ̀. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ alágbára ńlá yìí pé Jésù ṣe o. Ah, bàbá, ó máa ṣe é. Ọlọ́run mi ó ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́ o. Ẹlẹ́dàá mi, mo gbé ọ ga. Mo yìn ọ́ fún ìyanu rẹ sẹ́. Mo yìn ọ́ fún orúkọ rẹ lórí ayé mi, lórí ilé mi, lórí ọmọ mi, lórí iṣẹ́ mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó pa ọmọ tó dáàbò bò ọ́, ọba tí ò lórí bí fún ọba ọ̀tá ti rò ó. Ó yá, ó yá, ó yá, mo lu àṣẹ. Gbóhùn rẹ sókè kó dúpẹ́ lọ́wọ́ rẹ sẹ́. Ọlọ́run ó máa ṣeun. I'm here to lift my voice before you. I'm here to say o ṣé, bàbá. Mo wá sọ pé o ṣé ni o. Olúwa, dúpẹ́ oore tó ṣe fún mi. Pẹ́pẹ́ àánú tó dúró mo rí gbà níwájú rẹ sẹ́. Ọlọ́run, dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ ìpamọ́ yẹn. O tó Olúwa ṣe fún ọ. Ràtàríàbà ṣíkàlàbà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ rẹ̀ ní. O tó Olúwa ṣe nínú ayé rẹ. Dúpẹ́, kó ronú jinlẹ̀. Lóbi tó ti mú ọ débi tó wà yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láti bẹ̀rẹ̀ wá títí di àkókò yìí. Ọba tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀ bí ọ̀tá ṣe rò ó. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ṣe. Mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi. Ọlọ́run, mo dúpẹ́ fún ìrìn àjò ayé àwọn ọmọ mi. Ó yá, ó yá, ń bolo wà? Ìrìn àjò ọkọ rẹ ńkọ́? Aya rẹ ńkọ́? Ẹbí rẹ ńkọ́? Tará rẹ ńkọ́? Dúpẹ́ fún ìrìn àjò náà. Ọlọ́run, ó máa ṣeun fún ìrìn àjò ayé mi. Ó yá, ó yá, màmá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Mo dúpẹ́ fún àdótì. Ẹni tí ń pa ọmọ tí ì tó gbé. Ẹni tí ń pa ọmọ tí kì í sùn. Aláàbò wa, olùgbàlà wa. Ọba tó fún wa ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ọba tí ń bá wa jagun ayé wa. Ẹ o, bẹ́ẹ̀ ni, òun ló ń jà á. Ai, màkàlì màsáyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé, bàbá. Mo dúpẹ́ o. Ìkàndá yàrá kú ṣekele o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn. Bẹ́ẹ̀ kò fẹ̀mí hàn. Show the heart of thanksgiving, The heart of worship to the Lord. Fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ọba tó pa ọ́ mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ọba tó jẹ́ bí ọ̀tá ti fẹ́ kó rí, ọba tí òjò jẹ́ fún ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ó ṣeun o. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo dá ọpẹ́ padà fún ọ, mo dá ìyìn padà fún ọ, mo dá ògo padà fún ọ. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo gbé ọ ga. Let's thank him. Let's lift our voice and bless him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run, dúpẹ́ oore Jésù yìí lórí ayé rẹ̀, dúpẹ́ oore Jésù yìí lórí iṣẹ́ rẹ̀, dúpẹ́ oore Jésù yìí nínú ayé ọmọ rẹ̀, dúpẹ́ oore Jésù yìí nínú ilé rẹ̀. Dúpẹ́, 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 o ṣé. Alágbára ní Síónì, mo yìn ọ́, mo dá gbogbo ògo yìí fún ìwọ tó pa wá mọ́ o, ìwọ tó dá sí ìgbàlà ọkàn rẹ ńkọ́, ọba tí òjò ṣègbé, ọba tó pè wá jáde nínú òkùnkùn, èyí tó pè wá sínú ìmọ́lẹ̀ rẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ la pè àwọn, ṣùgbọ́n díẹ̀ la yàn. Nínú àwọn tó yàn, ó mà ká ọmọ ọ. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Ọlọ́run mi ò ṣé, Ọlọ́run mi, mo yàn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fògo fún ọ, mo fògo fún ọ, mo fògo fún ọ. Mo dúpẹ́, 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 dúpẹ́ òní, dúpẹ́ òní fún ìrìn àjò òní. Thank you for the journey of today. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ibi ló ti ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ọba tí òjò yarí rẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ohun tí Sátánì gbèrò, èyí tó gbìmọ̀ tí òjò yálé tiẹ̀. Ewu bẹ́ẹ̀ gbogbo, ọba tí ò jẹ́ kí ewu òru wọ́, ewu ọ̀sán, ọba tí òjò wọ́, ewu àárọ̀, ọba tí òjò wọ́ ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo gbé ọ̀gá o, alágbára ńlá wọ́n, mo gbé ọ̀gá wọ́n ló ń ṣe inú ayé mi. Àì màkàrí màsídàbà, òun ló ń ṣe inú ayé wa. Dúpẹ́, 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 jẹ́ ọlọ́pẹ́ lọ́wọ́lọ́wọ́. Ratatalia mashikalabalaba masotolemekele pradakaba mazikele shikalabo maseketelebo sotekelebo maye kantelebo. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o, Jésù ṣé. Mo yàn, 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 mo. O ṣé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o, o ṣé bàbá, o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù. O ṣé o, o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù. O ṣé o bàbá, o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Jésù. O ṣé o, ṣé alágbára bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o, o ṣé bàbá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé o. Alágbára gíga o, olóore ọ̀fẹ́, aláàánú mi. Ọba tó pa ọmọ, tó dá ọ sí, tó kó ọyọṣẹ́ lọ́wọ́ ewu gbogbo. Kò bá fọpẹ́ fún o, kò bá fìyìn fún alágbára níṣẹ́ o. Bàbá kò ṣe ẹni tó tóbi jù bàbá. Ó dúpẹ́ lọ́wọ́.
Your voice and thank Him. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọmọ yìí o. Thank you, Lord Jesus. Lift your voice and bless Him. Jésù. Jésù ṣé o, ṣé o. Kábíyèsí ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá wa o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọpẹ́ rẹ dà níwájú rẹ̀ sẹ́ o. Ọ̀kọ̀ọ̀kan rẹ dà níwájú Ọlọ́run tó pa ọ́ mọ́, tó dá ọ sí, olóore ọ̀fẹ́ ńlá àkóníyọ. Mo fẹ́ kó dúpẹ́ fún ìpèsè rẹ̀ lórí ayé rẹ̀. Ìpèsè lórí ọmọ, lórí ọkọ. Ọba tó ń bá jagun rẹ̀ tó mú ọ borí. Ọba tó jẹ́ kó mú ayé borí rẹ̀ ni. Fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Á ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Ó níjó aláyọ̀, olóríire ló dá mi o. Mo fẹ́ kó dúpẹ́ sẹ́. Ọlọ́pẹ́, kábíyèsí. Ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀, kábíyèsí, olóríire ló dá mi o. Lórí ọmọ sẹ́, ọlọ́pẹ́ bàbá, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Òun ńlá o, oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Kò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́pẹ́, ìjó rẹ̀ dà. Ọlọ́pẹ́, óyá óyá, ọlọ́pẹ́ ló dá mi. Kábíyèsí ńlá o, oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Dúpẹ́ sẹ́lẹ̀. Ọlọ́pẹ́ o, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá wa. Oníjó aláyọ̀, olóríire ló dá mi o. Dúpẹ́ fún tó ṣe fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o, Jésù ṣé o. Jésù ṣé, mo yàn fún oore tó ṣe ní ayé mi. Father, we thank you. Dúpẹ́ fún oore tó ṣe. Di ọlọ́pẹ́ ní àṣálẹ́ yìí. Give the heart of time. Ó ní gbogbo ipò tí a bá wà, ká máa dúpẹ́ ni. Ọ̀tá fẹ́ kó jẹ́ ipò ìbànújẹ́ ni o. Ọ̀tá fẹ́ kó jẹ́ ipò ẹkún yẹn, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Kí ni Sátánì ò rò fún ayé ẹni pé kó ṣe? Ó rò pé kó bàjẹ́. Ó rò pé kó dojú délẹ̀. Ó rò pé kó bàjẹ́ yányányá. Ó rò pé kó mọ̀rí sí. Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà á. Pásítọ̀ bọ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ sí báyìí náà kò tí ì sẹ́mi lọ́rùn ẹ̀. Sátánì fẹ́ kó burú ju bẹ́ẹ̀ lọ. Sátánì fẹ́ kó ná mọ́. Ọlọ́run ni ò fún ṣe. Dúpẹ́ lọ́wọ́ alágbára tí ò fún ṣe sẹ́. Ó fẹ́ kó tẹ̀ ju bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ fún aláàánú rẹ. Dúpẹ́ fún olórí ọ̀fẹ́ yẹn. Jésù ṣe o. Òjò burú fún mi. Ìkàbà yamba sí kòpó. Kantari amaku shandaliaba. Lift your voice and bless the Lord. Iporiam penteliaba. Lift your voice and worship Him and give that your praise to Him and say, "Lord, I thank you for For your goodness in my life. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ nú ayé mi. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Rètàntàrí amakútẹ̀ntàrí àbá. O ṣé, o ṣé, o ṣé, alágbára ńlá. O ṣé o, kìíní ẹ̀yà Júdà. O ṣé, olóore ọ̀fẹ́. O ṣé, aláàánú ayé mi. Somebody thank aláàánú ayé mi, o mọ̀ ṣe. Aláàánú ayé ọmọ mi, o mọ̀ ṣe o. Olóore ọ̀fẹ́ ńlá. Mo yìn ọ́ fún oore tó ń ṣe. Mo yìn ọ́ fún ìṣẹ́gun rẹ. Mo yìn ọ́ fún agbára rẹ. Mo yìn ọ́, ọba tó bò mí ní àṣírí, ọba tó jẹ́ kájú rí ẹ tú ẹ fáyé. Ayé fẹ́ jẹ́ ọwọ́ ògùn Ọlọ́run ní ògbà. O ṣé bàbá. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bọ́lọ́run tún wá tó ṣoore fún wa tó, àti wá jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ̀. Ìyẹn mà tún, ìyẹn kà màmá o, ìyẹn tó kọ yọyọ, ìyẹn náà ó lé kí n kà. Àti bó ṣe ń ṣe oore tí wọ́n á tó, àti wá lọ jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ̀. Ṣùgbọ́n lábẹ́ oore ọ̀fẹ́ rẹ̀, àánú dájú. Nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá mọ rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo ní Ọlọ́run láti dárí gbogbo àṣírí jì. Ìpọ́ Ọlọ́run máa ń dárí àṣírí jì kan, ṣùgbọ́n láti wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Orúkọ Jésù. Ọlọ́run, acknowledge my sin. Ìmọ̀ ẹlẹ́ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni o. You must agree with God. Ohun tí Ọlọ́run pè ní kó pè é. Tí yóò bá pè ní tí Ọlọ́run pè é, ìbínú Ọlọ́run bọ̀ lórí ẹni yẹn. Tọ́lọ́run bá ní ẹ̀ṣẹ̀ ni, má sọ pé enjoyment ni o. Ohun tí Ọlọ́run bá pè ló láti pè é. Tọ́lọ́run bá ní ẹ̀ṣẹ̀ ní nǹkan, no matter what it is, ẹ̀ṣẹ̀ ni o. Gbogbo èèyàn ń ṣe kọ́ o. Bó ṣe bí mi mọ ni ẹ̀ṣẹ̀ ni, ṣàánú mi ni Olúwa, ẹ̀ṣẹ̀ ni, mo gbà bẹ́ẹ̀, bó ti wọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ní mi o. Lord, I know I've sinned against you, I've sinned against your word. Ọlọ́run, mo gbà, ẹ̀ṣẹ̀ ni, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, I've sinned against you. Olúwa, mo ti dẹ́ṣẹ̀ sí ọ. Ọlọ́run, dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. Father, I've sinned against your word. Mo ti dẹ́ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I've sinned against your commandment. Mo dẹ́ṣẹ̀ sí òfin rẹ. Ní orúkọ Jésù. I've sinned against your word. Mo dẹ́ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Ah, banari abakasanda. Mokori amakufilanda. Mo dẹ́ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, bàbá. I've sinned against your commandment. Mo dẹ́ṣẹ̀ sí òfin rẹ. Ẹ pe orúkọ Jésù. Ìkàpá, I've sinned against Holy Spirit. Mo dẹ́ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ o. Ní kò ẹ̀mí tó ẹ̀mí mímọ́ sọ fẹ́ kó dìde tó dìde yẹn. Rapatori abakakari abakushandia. Ọlọ́run, mo dẹ́ṣẹ̀ sí ọ. Lord, mo wá, mo wá, mo wá, dáríjì mí. Not only that, give me a change of heart. Ẹ fún mi ní ọkàn ronúpìwàdà. Give me that a change of heart. Ẹ fún mi ní ọkàn ronúpìwàdà. Give me a change of heart. Fún mi ní ọkàn ronúpìwàdà. Ẹ wọnú ọkàn mi. Ẹ tú mi ṣe. Ẹ tú mi ṣe. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì sọ pé láti inú ọkàn ní èrò búburú jọ. That's why Bible says we should renew our heart. Ọkàn yẹn the center. Ẹni tó bá ti wà ní ọkàn ló jogún ayé ẹni. Ẹni tó bá ti gbọ́ ọkàn yẹn náà ní jogún ayé ẹni. Sátánì ò ní jogún wa o. That's why Bible says we should renew our heart. Ẹ wá porúkọ Jésù. Òun náà sọ pé he is going to take away the stony heart away from you and give you a heart of flesh. Òun ó mú ọkàn òkúta kúrò ní ọkàn rẹ. Òun ó fún ọ ní ọkàn ẹran. That means a soft heart to be able to receive. But a stony heart, you can't able to receive the things of God. O lè gba ohun tí Ọlọ́run. Hallelujah. Ṣùgbọ́n àti wá pààrọ̀ ọkàn wa tó ṣe fún wa ní ọkàn tuntun. Our heart will see things in the newness of Christ. Bí Christ bá ṣe rí, ẹ pé orúkọ Jésù. Olúwa, wọnú ọkàn mi. Gbogbo ọkàn líle sí ọ̀rọ̀ rẹ nú ayé mi lórí, Olúwa fọ́. Gbogbo ọkàn líle sí ìṣe rẹ, gbogbo ọkàn líle, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́, Olúwa fọ́ tútù nínú ayé ọmọ mi. Olúwa fọ́ gbogbo ọkàn líle nínú ayé mi. Olúwa fọ́. Ọmọ náà lànà gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ask God to begin to break that stony heart. Ẹ bẹ̀rẹ̀ sí fọ́ tútù lónìí o. Lórúkọ Jésù, gbogbo ọkàn líle nínú ayé mi, bàbá, Olúwa fọ́. Ọmọ náà lànà gbàdúrà bí kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí fọ́ gbogbo ọkàn líle, every stony heart. Rataka pataria lakuntaria bakasandile o. Ní orúkọ Jésù, gbogbo ọkàn líle, Olúwa fọ́, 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 Olúwa fọ́.
Nínú ayé mi, Olúwa fọ́ gbogbo ọkàn líle. Olúwa fọ́ lórí iṣẹ́ mi. Olúwa fọ́ gbogbo ọkàn líle. Olúwa fọ́ lórúkọ Jésù. Àní gbàdúrà, ọkàn rẹ tó le yẹn, lórúkọ Jésù, Olúwa fọ́. Fún mi lọ́kàn tiẹ̀, fún mi lọ́kàn tiẹ̀, fún mi lọ́kàn tiẹ̀, fún mi lọ́kàn tiẹ̀, fún mi lọ́kàn tiẹ̀ ní orúkọ Jésù. Ẹ gbàládùá, Olúwa fún mi lọ́kàn tiẹ̀ lórúkọ Jésù. Olúwa fún mi lọ́kàn tiẹ̀ ní orúkọ Jésù. Àárẹ̀ àdá àìlèmọ̀ kórìà lákàlẹ́ àdàbà kómìlà rakantaria gbúà dúà lórúkọ Jésù sí. Olúwa wá fún mi lọ́kàn tiẹ̀. Olúwa má jẹ́ ń ṣìwàwù. Sáfàtì bẹ́ẹ̀ ni ó ṣìwàwù. Júdásì ó ṣìwàwù. Ẹ pọ orúkọ Jésù. Olúwa má jẹ́ ń ṣìwàwù. Ẹ̀mí mímọ́ wọnú ọkàn mi. Ẹ pọ orúkọ, gbọ́ ọkàn mi, gbọ́ ọkàn mi là. Ẹ gbọ́ ọkàn ọmọ mi, má jẹ́ ó ṣìwàwù. Ẹ aya mi, má jẹ́ ó ṣìwàwù. Olúwa Olódùmarè ní o má jẹ́ ń ṣìwàwù. Ọlọ́run sọ́dà dúà orúkọ Jésù. Ah, bàbá ìkàbà lórí àmàkó tẹlẹgàbà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa má jẹ́ ń ṣìwàwù. Ní o ò gbúdọ̀ ṣiṣẹ́ o. Lórúkọ Jésù, o ò gbúdọ̀ ṣiṣẹ́ o. Ayé rẹ ò gbúdọ̀ ṣiṣẹ́. Ní o ayé ọmọ rẹ ò gbúdọ̀ ṣiṣẹ́ o. Ní èfún ò gbúdọ̀ mú ọ, èdè ò gbúdọ̀ dí ọ lórúkọ Jésù. Mo ní èfún èèyàn ò gbúdọ̀ mú ọ, bẹ́ẹ̀ ni èdè èèyàn ò gbúdọ̀ dí ọ lórúkọ Jésù. Ààrẹ tàlí àdàlà, gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́, ó yá nú ayé mi, bàbá, ó yá sọ́ di asán, ó yá sọ́ di asán. Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́, ó gbúdọ̀ ṣiṣẹ́ lọ́dún yìí o. Lórúkọ, ó gbúdọ̀ ṣìwàwù, ó gbúdọ̀ ṣílẹ̀tẹ̀. Ó yá, ó yá, ó yá, bolo wàṣẹ́ orúkọ Jésù. Ó bá ra ìgbà yẹn padà. Ìkà àtàrí àdàgàbàgàbà, mo rà padà ní ẹ̀jẹ̀ Jésù. Mi ní ṣìwàwù, mi ní ṣìṣe, èfó ò ní mú mi, èdè ò ní dì mí. Ó yá, ó yá, bolo wà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbogbo ebi ọ̀tá lórúkọ Jésù, ọ̀run kó bẹ̀ sí yí dànù. Ó yá, ó yá, màmá lánàá gbàdúrà lórúkọ Jésù. Ó gbúdọ̀ gbé ibi lórí ọmọ o lórúkọ Jésù. Ọmọ rẹ ò ní ṣìṣe. Ayé katakata yàdà rakatakataka masantole mẹsẹ̀ngẹlẹ́wà masa. Olúwa bẹ̀ sí darí ẹsẹ̀ mi, bẹ̀ sí darí ayé mi. Ọlọ́run lánàá gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run kó bẹ̀ sí darí. Let God begin to order your step right now. Kí ẹ̀mí mọ́ bẹ̀ sí darí ayé. O gbúdọ̀ ṣiṣẹ́, o gbúdọ̀ ṣìwàwù lórúkọ Jésù. Èfó ò gbúdọ̀ mú ọ, èdè ò gbúdọ̀ dí ọ lórúkọ Jésù. Gbogbo bí ọ̀tá, gbogbo bí àránsí lórúkọ Jésù. Gbogbo bí ọ̀tá, gbogbo bí àránsí lórúkọ Jésù. Ọ̀run yí dànù, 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 ọ̀run yí dànù. Ó yá, gbàdúrà làlàlàbàgàbà alábàgàdàgàbà lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́ mẹ́sẹ̀ndọ́lẹ́gà mẹ́kẹ́ndọ́lẹ́gà mẹ́sẹ̀ndọ́lẹ́gà rẹ̀ntẹ̀kẹ́ndẹ́gọ́ masantolẹ́gẹ́. Orúkọ Jésù, ọ̀run yí dànù. Èfó ògbúdọ̀ mú wa, èdè ògbúdọ̀ mú wa lórúkọ Jésù. Rakatakataka àgbẹ̀dẹ ògbúdọ̀ rí ọgbẹ́dá o lórúkọ Jésù. Gbogbo dùà dùà lórúkọ Jésù. Olúwa wa, ẹ gbogbo èrò ọ̀tá, gbogbo èrò ibi lórí ayé mi, ohun tí ọ̀tá Sátánì rò every day. Sátánì ò jí láyé kan pé kò ṣe rere láyé, kò sí. Nígbà tí Ọlọ́run ti lé Sátánì jáde, ẹ̀mí ìṣerere kúrò nínú ayé ẹ̀. Níjọ́ Sátánì fi Ọlọ́run lẹ̀, lẹ̀mí ìṣe láti ṣe tó dáa ó kúrò nínú ayé Sátánì. Sátánì kan ló ń ṣe plane yẹn o. Sátánì kan ló ń ṣe plane o. Sátánì kan ló ń ṣe Facebook o. Ó kàn lè máa yánu ní o. Sátánì pé àwọn àjẹ́ òyìnbó, àjẹ́ òyìnbó, àjẹ́ òyìnbó wọn fi ń ṣe dáadáa. Àjẹ́ òyìnbó náà wọ́n fi ń jẹ̀yàn ni, wọ́n fi ń mú ẹ̀jẹ̀ ní o. Àjẹ́ òyìnbó wọ́n fi ń mú ẹ̀jẹ̀ ní o, wọ́n fi ṣe rere o. Kò sí ẹ̀ka ẹ̀rọ náà pé èmèrè funfun lòun, irọ́ bu. Kò sí ìgbà tó jẹ bẹ́ẹ̀. Funfun tàwọn funfun báwo? Kò fún kankan, kò sí. Tó o bá ti sínú Kristi, kò fún anything. It's only Christ you can find righteousness and holiness in him. Anything else, ẹ̀mí àní ẹlẹgbẹ́ funfun lò jẹ́ kí lómi ṣe ẹgbẹ́ funfun yẹn yóò fi bá tẹ̀lú ẹ̀jẹ̀. Hallelujah. Ẹ má jẹ́ kò sí ohun tí Sátánì fẹ́ ṣe. He has nothing good to offer. He has something good. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tó lè ṣe, kò lè mú kankan jáde àfi bí níjọ́ tó lọ́run ti lè jáde, tó ti lè àti ṣeré, ó ti kú lẹ́yìn Sátánì. So kò sóhun tó rò fún èèyàn láyé. Ìfún ẹni tó fi ara ẹ̀ jì fún, ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Ẹ o, ẹni tó fi ara ẹ̀ jì fún Sátánì, Ó máa bá tiẹ̀ jẹ́ ní nígbà ó máa sọ ẹ́ di lówó, kò sọ nǹkan di lówó kankan. Ọlọ́run ní sọ̀rọ̀ di dáadáa. In Him, in God, we can find the goodness of life. No Kristi nìkan ni. Gbogbo èrò Sátánì, gbogbo àbá òkùnkùn lórí ayé ẹ lónìí, ó di asán. Ẹ porúkọ Jésù. Gbogbo èrò bí lórí ayé mi, gbogbo ète bí, ọ̀run yí dànù. Gbogbo táyé rò ló nítorí ọmọ mi, gbogbo tí ọ̀tá bá dúró sí fún mi, ọjọ́ ìgbéyàwó ni, ọjọ́ tó wọlé ọkọ ni, ọjọ́ alẹ́ rẹ ni, lẹ́nu iṣẹ́ rẹ ni, ibi tí ọ̀tá dúró sí fún ayé mi, ọ̀run yí dànù. Olúwa bàmọ́ rẹ̀ jẹ́. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ayi màkàlì mẹ́kórì àmàkàpàlẹ̀ àsàdà borí adé mẹ́kọ́ bí gbogbo tí ọ̀tá dúró sí fún ọ lórúkọ Jésù, ọ̀run gbàgbára jẹ́, gbàgbára ẹ̀jẹ̀ lórí ayé mi, gbàgbára ẹ̀jẹ̀ lórí ayé ọmọ mi, gbàgbára ẹ̀jẹ̀ lórí iṣẹ́ mi lórúkọ Jésù. Ó dandan ibi òwúrọ̀ mú ọ, ó dandan, ó dandan ibi òwúrọ̀ rí ọmọ rèkàtàrí agabagaba lọ sóńtólé kẹlíàbà, torí pé o ti folúwa ṣe ìsádi ní kò tárí agabagaba. Mo wọnú ẹ̀jẹ̀ Jésù lọ, rèkàtàrí agabagaba, mo sá síbi ààbò àbọ̀dá àgùntà ní orúkọ èyí tó ta ẹ̀jẹ̀ rẹ̀ lórí àgbélébùú, ní orúkọ èyí tó sọ pé ó ti parí, ní orúkọ Jésù. Ibi ọ̀sán ògbúdọ̀ mú mi o lórúkọ Jésù. Ẹ ọ̀fọ̀ gbogbo gbúdọ̀ bọ̀, ètè ògbúdọ̀ bọ̀. Ó yá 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 yá, ràkàtà yàrá rẹ̀sẹ̀ntẹ̀lẹ̀gẹ̀dẹ̀. Mo ra ìgbà yí padà nípa ẹ̀jẹ̀ rẹ̀ lónìí. Mo ra ìgbà yí padà. Ikú àìtọ́jọ́ lórí ayé mi, mo ra ìgbà yí padà lórúkọ Jésù. Ikú àìtọ́jọ́ lórí ọmọ, mo ra ìgbà yí padà. Ọ̀fọ̀ òkùnkùn, mo ra ìgbà yí padà nípa ẹ̀jẹ̀ Jésù. Rakatilia sadaya lè prendo gẹ̀bẹ̀rẹ̀. Ó yá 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 yá, bẹ̀sí ra ìgbà yẹn padà, ra ìgbà yẹn padà. Gbogbo àkọọ́lẹ̀ ibi lórí ayé mi, gbogbo àkọọ́lẹ̀ ibi, gbogbo àkọọ́lẹ̀ ká yẹ ní jìyà, ká yẹ ní ṣẹ̀sín ní orúkọ Jésù lórí ayé mi lónìí. Ó yá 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 yá, sọkọlọ́ mo yí dà. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀rù tọ́ta ní ọ̀tá ní ògbé, orí mi ò gbà bọ́dé ọ̀tá gbẹ. Óyá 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 óyá, ẹ̀rù tọ́ta ní ọ̀tá ní ògbé, óyá, orí mi ò gbà bọ́dé ọ̀tá gbẹ ọwọ́ rẹ̀. Ọ̀tá ilé, ọ̀tá òde, wọ́n bẹ̀rẹ̀ sí gbẹ̀rù wọn sẹ́. Orí rẹ̀ ò gbà nínú ayé yìí. Orí ọmọ rẹ̀ kọ̀ àbọ̀dé ikú. Ẹ̀yà ẹ̀yà, nínú ọdún yìí ò ní sunkún. Nínú ayé kan tó bá ò ní banújẹ́. Ó ẹrù tọ́ ọ̀tá di ọ̀tá ní ògbé, orí mi ò gbà bọ̀dé ọ̀tá. Ó yá, lórúkọ Jésù, ẹ̀rù ọ̀tá di kábíyèsí ọ̀tá ní ògbé, orí mi ò gbà bọ̀dé. Ó yá péjé, ẹrù tọ́ ọ̀tá di ọ̀tá ní ògbé, orí mi ò gbà bọ̀dé. Ó yá pé Jésù Ọlọ́run àlàyé, ẹ̀rù tọ́ta di ọ̀tá ní ògbé, orí mi ò gbà bọ̀dé ọ̀tá gbẹ. Orí mi ò gbà bọ̀dé ọ̀tá, orí mi ò gbà bọ̀dé. Ó yá, bẹ̀rẹ̀ sí kọ́ lórí ọmọ, orí mi ò gbà bọ̀dé ọ̀tá gbẹ rẹ̀. Sọ fún Ọlọ́run, orí mi ò gbà bọ̀dé. Mo wí, mo wí bẹ́ẹ̀, orí mi ò gbà bọ̀dé ọ̀tá gbẹ rẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo ibi lórí ayé mi, gbogbo ibi lórí ayé ọmọ mi, gbogbo èrò ibi, gbogbo ète ibi, gbogbo àbá ibi, gbogbo ìmọ̀ ibi. Wọ́n ti pọ̀. Ọlọ́run tó wá sọ bẹ́ẹ̀ pé ó ní wọ́n á kóra wọn jọ. That's another thing tó yẹ kó mú yàn ronú. Ó ní ṣùgbọ́n wọ́n á kóra wọn jọ. Ah, bàbá bàbá bàbá, báwo ló fẹ́ kóra wọn jọ? Ó ní wọ́n á kóra wọn jọ o. Kò sọ pé kò ní kóra wọn jọ o, ṣùgbọ́n ó ti sọ nípa ìṣubú wọn náà. Ó ní àwọn tó wá kóra wọn jọ, ó ní wọ́n ṣubú. They shall fall for their sake. Wọ́n á ṣubú. Wọ́n á kò sọ pé wọ́n ní kóra wọn jọ o. Nípa àmì àníbo wọ́n ní wọ́n kóra wọn jọ.
Ṣùgbọ́n ìṣubú wọn ti wá bẹ̀rẹ̀ torí pé wọ́n fi Ọlọ́run kóra wọn jọ tó wọ́n á ṣubú. Ẹ̀pọ̀ ó fẹ́ kó bẹ̀rẹ̀ sí béèrè fún ìṣubú lọ́wọ́lọ́wọ́. Olúwa, tú wọn ká. Ibi tí wọ́n kóra wọn jọ sí lórí ayé mi. Ó sọ pé wọ́n á kóra wọn jọ, so má ẹ má wulẹ̀ sọ pé bẹ́ẹ̀ kí ó ti sọ bẹ́ẹ̀. Ẹ sọ pé wọ́n á wá ó, ṣùgbọ́n wọ́n ó sá lọ níwájú rẹ ni. Bàbá Màsáyà, ẹ pọ orúkọ Jésù. Olúwa, tú wọn ká. Gbogbo èbì ọ̀tá lórí ayé mi, Olúwa, tú wọn ká. Gbogbo èrò ibi lórí ayé mi, Olúwa, tú wọn ká. Ní orúkọ Jésù, Olúwa, tú gbogbo tó ti kóra wọn jọ lórí iṣẹ́ mi lọ́jọ́ iwájú mi ní orúkọ Jésù, tó ti kóra wọn jọ nínú ayé àwọn ọmọ mi, ẹ má tú wọn ká. Olúwa, dèdè wọn rú. Olúwa, tú wọn ká. Ìkàbàrí sàtàgàdà gbogbo àmà kún tẹlẹgàbà. Gbogbo àwọn tó kóra jọ tó sọ pé ìṣeré ò ní ṣẹlẹ̀ o, gbogbo àwọn tó kóra jọ pé ìyanu mi ò ní farahàn, ní orúkọ jíbu agbá tí ń dènà ògo mi, àkàtàlẹ̀ àbà tó ń dènà, tí ń dínà ìnà lọ́wọ́ máa yé rẹ lọ́wọ́. Gbogbo àwọn tó kóra wọn jọ, Olúwa, tú wọn ká. Mú kó béèrè fún ìtúká fún wọn lọ́wọ́. Ẹ̀ má tú wọn ká, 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 ẹ̀ má dèdè wọn rú, ẹ̀ má tú wọn ká. Gbogbo àwọn tó kóra wọn jọ nítorí ayé mi, Olúwa, tú wọn ká. Gbogbo àwọn tó kóra wọn jọ nítorí ayé ọmọ mi, Olúwa, tú wọn ká. Gbogbo àwọn tó kóra wọn jọ lórí iṣẹ́ mi, Olúwa, tú wọn ká. O ò bá gbàdúrà, tú wọn ká o. Ọlọ́run, lónìí, scatter them. Lift your voice and pray. Scatter them. Olúwa, tú wọn ká. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbàgbà lọ́wọ́ wọn. Tọ́lọ́ ti gbàgbà lọ́wọ́ wọn, ẹ pé ayé rẹ nítura nìyẹn. Olúwa, gbàgbà lọ́wọ́ wọn. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, bá ń gbàgbà lọ́wọ́ ọ̀tá mi lónìí. Agbára tó ń lò lórí ayé mi, agbára tó ń lò lórí ayé ọmọ mi, agbára tó ń lò lórí ìrìn àjò mi, Jésù, lónìí, gbàgbà lọ́wọ́ wọn. Olúwa, gbàgbà lọ́wọ́ wọn. Olúwa, gbàgbà lọ́wọ́ wọn. Agbára tí ọ̀tá ń lò láti dààmú mi, agbára tí ọ̀tá lò tí ò jẹ́ rọ́kọ, agbára tí ọ̀tá lò tí ò jẹ́ rọ́mọ bí, agbára tó ní kí n máa fọ ayé ẹni rú, agbára tó fẹ́ kí ire tẹ ayé ẹni lọ́wọ́, bẹ́ẹ̀ kó lanu kó gbà ládùúà. Ẹni máa Ísírẹ́lì, ó yá, gbàgbára wọn. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára lè pòríàdà sígbòlẹ́bọ̀. Orúkọ Olúwa, gbàgbára lọ́wọ́ wọn. Agbára tí ọ̀tá ń lò lórí ayé mi o, agbára tó ń lò lórí ìdílé yìí, agbára tó ń lò ní ayé ọmọ mi, níbo Olúwa ò bá pé Jésù sẹ́. Ọlọ́run, gbàgbára lọ́wọ́ wọn. Ẹ bá mi sọ agbára yẹn di asán lórí ayé mi o. Agbára tó ń lò tí ò jẹ́ kí oríṣẹ́ ṣe, agbára tó ń lò tí ò jẹ́ kó ródò ràn lọ́wọ́, ìdílé olóore jìnnà sí ayé rẹ, ètò mú gbogbo falẹ̀ tí ò jẹ́ o débẹ̀ kíákíá, agbára tí ọ̀tá ń lò lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí iṣẹ́ mi, Olúwa, gbàgbà lọ́wọ́ wọn. Ṣàyí kàpá orúkọ Jésù. Olúwa, gbàgbà lọ́wọ́ wọn. Agbára tí ọ̀tá ń lò tí ò jẹ́ kógun yẹn bú jáde o. Gbogbo agbára tó fẹ́ tẹ ògo rì, gbogbo agbára tó fẹ́ tẹ ògo rì, gbogbo agbára tó fẹ́ tẹ ògo rì, àlìkàlíàlì àbàkóńdè lè prendo sẹ́ndẹ̀lẹ́gbẹ̀gbẹ̀. Orúkọ Jésù, ẹni máa ń Ísírẹ́lì, lónìí, gbàgbà lọ́wọ́ ọ̀tá mi, gbàgbà lọ́wọ́ ọ̀tá mi, gbàgbà lọ́wọ́ ọ̀tá mi, gbàgbà lọ́wọ́ ọ̀tá wa. Olúwa, gbàgbà lọ́wọ́ ọ̀tá wa. Agbára tó ń lò lórí ayé wa lónìí, ní orúkọ Jésù, gbàgbà tó ń lò lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ayé ọmọ mi, ní orúkọ Jésù, gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, jẹ́ kí ìdè já lónìí. Olúwa, jẹ́ kí ìdè mi já. Let the yoke break today. Lónìí ni, kò gbúdọ̀ dọ́là. Lónìí ni, kò gbúdọ̀ dọ́là. Ẹ fi orúkọ Jésù ti Násárẹ́tì. Olúwa, jẹ́ kí ìdè ayé mi já lónìí. Jẹ́ kí ìdè ayé ọmọ mi já. Ìdè àrọ́mọbí yẹn o, ìdè àrọ́pọ̀ yẹn o, ìdè aláṣeyọrí kan yẹn o, ohun tó ń tó experience, ohun tó ń ṣẹlẹ̀ náà nìyẹn, no matter the effort. Olúwa, jẹ́ kí ìdè yẹn já, ìdè àìsàn yìí já mọ́ ayé mi lónìí o. Tó bá já, ìṣẹ́gun ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo ìdè, Olúwa, jẹ́ kí ìdè ayé mi já. Olúwa, jẹ́ kí ìdè ayé mi já. Olúwa, já mi nídè lónìí. Olúwa, olúlẹ̀ já ń dè.
Òun lè tú ayé rẹ sílẹ̀ sẹ́. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa já mi nídè, gba iṣẹ́ mi lọ́wọ́ ọ̀tá. Makaili masaida, gba ayé ọmọ mi bẹ̀. Ó yá, já mi nídè, ó yá, tú mi sílẹ̀. Ọmọláńsọ dàdúrà, orúkọ Jésù. Mi gbọ́ orúkọ Jésù. Ó bá pè dáadáa, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàdébà, já mi nídè, tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Rèkàntàrí àmàkùn sàrí àgàbà. Ó yá, já mi nídè o. Gbogbo òde tó de iṣẹ́ yẹn, gbogbo tó de gbégbé ẹ tó tí wọ́n jẹ́ orí ọ fún gbogbo ẹ tó wá gbá tí ń bá effort jẹ́, bó ṣe ń ṣe lè tó ń tì lulẹ̀ lórúkọ Jésù. Àá màkàlì ànàríyàdà, ní orúkọ Olúwa, já mi nídè, já mi nídè, já mi nídè. Olùgbàlà, já mi nídè. Olùgbàlà, tú mi sílẹ̀ lórúkọ Jésù. Àpò orúkọ Jésù sẹ́ pé kí Ọlọ́run kó já ìdè yẹn, gbogbo èdè, gbogbo èdè òkùnkùn, gbogbo èdè òkùnkùn. Àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, má wò mí ràn, má jọ ta farapamọ́ jẹ mí níyà. Wọn Sátánì òun náà kò sọ pé ẹ mo ti dé. Kò ń sọ bẹ́ẹ̀ o, kò ń sọ bẹ́ẹ̀ o. Sátánì ò sọ pé mo ti dé báyìí. Asápamọ́ sí ibìkan náà ni. Àìrówó náà yẹn, àríṣẹ́ ṣe yẹn, bó ṣe ń ṣe tán tó ń gba salary tí kankan ò torí kankan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àìrówó rere tọ́ka sí. Sátánì náà sọ pé mo ti yọjú, òun náà farapamọ́ ni. Òun Bíbélì náà sọ pé do not be ignorant of the devices of the devil. You should not be ignorant. Ká má jẹ́ aláìmọ̀kan bí ọ̀nà bí èṣù ní ṣiṣẹ́. Sátánì náà ò ní yọjú pé mo máa dé o níbo, kò ní sọ bẹ́ẹ̀. Adọ́gbọ́n máa wá àfi nǹkan pọ̀ nǹkan náà ni kò ṣeé ṣe, wọ́n tí ì fún ó sì dúró, ó ṣe kinní kan. Tí ẹ bá wá dáadáa wọn pé inú àìmọ̀kan èèyàn gángan, àìlóye èèyàn, Sátánì gángan wà bẹ́ẹ̀. Ayérayé ní ọ̀pọ̀lọpọ̀ tí ráyé lè kò jẹ́ kó ní ìrẹ́gí rẹ̀ sọ. Bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ bí lórí ayé mi lónìí, Olúwa bàjẹ́. Olúwa, má jẹ́ kí Sátánì ní kó yà máa farapamọ́ jẹ mí yà o. Ọlọ́run, má yànda, má wò mí ràn. Olúwa, má wò mí ràn kí Sátánì farapamọ́ jẹ mí yà o. Ọ̀pọ̀lọpọ̀ àti ṣé wọn rí ni, ṣé pé ẹ̀mọ̀ fẹ́ ṣẹlẹ̀ ní ìbò ń gbàdúrà, ìbò bá lọ sọ̀tún ọpọlọ ní. Olúwa má gbà, Olúwa kọ̀ fún mi lóde mi kọ̀ ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń kọ̀ ọ́. Má jẹ́ kí Sátánì farapamọ́ jẹ mí níyà ní orúkọ ohun tó jẹ́ tèmi, ẹ gbà fún mi. Ohun tó tọ́ sáyé ọmọ mi, ẹ mú lé lọ́wọ́. Sátánì kò gbúdọ̀ farapamọ́ jayé mi yà. Abala lanu gbàdúrà, orúkọ Jésù. Ai makali mi kórìá makapa sèǹdórí ẹ̀kẹ́. Sátánì, Olúwa má gbà láyé o. Ní ọ̀run má yànda lóde o. Kí Sátánì máa ṣe tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ lóko parí amakuṣẹ́ńkẹ́bà mẹ̀ṣẹ́ńtẹ́tẹ́kẹ́lẹ́bọ̀ máa ṣe tẹ́tẹ́tẹ́kẹ́bọ̀. Má jẹ́ kí Sátánì farapamọ́ jẹ mí yà o. Gbogbo tó dó sí lórí ayé àwọn ọmọ mi, lórúkọ Jésù, kí tó dó sí lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù, mẹ̀ṣẹ́ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Ó yẹ orúkọ Jésù, Sátánì ò gbúdọ̀ farapamọ́ mẹ́jà. Olúwa dìde gbè níjà ní orúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. O orúkọ Jésù sẹ́, olùkọ́ kó dìde fún ìrànlọ́wọ́ rẹ ni o. Lápá tó yá máa kó bẹ́ẹ̀ tẹ́ gaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ ṣí lẹ́lẹ́wọ̀. Olúwa, èmi mà rè o, má má jẹun jìyà ìyà láì ní ọ. Ó yá, ó yá, Olúwa, èmi mà rè o, má má jẹun jìyà ìyà láì ní ọ. Ó bá wí bẹ́ẹ̀ lọ́lọ́run alààyè. Ó bá wí bẹ́ẹ̀ ẹlẹ́dàá rẹ ni. Aláàánú rẹ o, kó ṣàánú rẹ. Olùgbèjà ńlá kó pè ọ́ níjà.
Ní ọ̀sẹ̀. Ayé lè bá ní Ọlọ́run. Bàbá Olúwa, èmi mà rè o, máa jẹ́ ìyà bí aláìní ọ. Óyá óyá Olúwa, èmi mà rè o, óyá máa jẹ́ ìyà bí aláìní ọ. Ó gbúdọ̀ jìyà, ó gbúdọ̀ mọ̀ṣí láyé, ó gbúdọ̀ mẹ̀gàn. Ó dẹ̀kọ́ Ọlọ́run ó ràn ọ́ lọ́wọ́, ó dẹ̀kọ́ Ọlọ́run ó gbúdọ̀ níjà, ó dẹ̀kọ́ Ọlọ́run ó daṣọ àṣírí bo ayé rẹ ni mò ń sọ. Kábíyèsí. Bàbá Olúwa o, èmi mà rè o, bàbá máa jẹun ìyà bí aláìní ọ láyé. Olúwa, èmi mà rè o, máa jẹun ìyà bí aláìní ọ. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, kò sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Óyá óyá o, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Ẹ̀ka ò yẹ ayé mi, ẹ̀gàn yẹ ayé rẹ tọmọtọmọ. Òṣì ò yẹ ayé rẹ, sọ fọ́lọ́run ó bọ̀ yà rẹ nù. Bàbá, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, kò sáré tọ̀ Jésù wá o ẹlẹ́dàá mi. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Óyá óyá, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Mo ti dọ́mọ ìgbàlà sẹ́, mo ti dọ́mọ ìgbàlà lórí ọmọ o, lórí iṣẹ́, mo ti dọ́mọ ìgbàlà lórí ilé. Bóyá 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 ó, mo ti dọ́ ó nà kí ìbùkún kó jẹ́ ayé rẹ̀ ń sọ lórúkọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà. Ó nà kí ayọ̀ kó wọlé tó ayé rẹ̀. Mo ti dọ́mọ ìgbàlà. Ó nà kí àṣeyọrí kó tẹ̀ ọ́ lọ́wọ́. Mo ti dọ́. Óyá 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 óyá, ó ti dọ́mọ ìgbàlà sẹ́. Yìí àmàkọ́yà, mo ti dọ́mọ ìgbàlà lórúkọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà sẹ́ o, mo ti dọ́ ayé màmá lórúkọ Jésù. Ah! Mo ti dọ́mọ ìgbàlà. Ìyanu kó ṣẹlẹ̀ nú ayé rẹ ni. Mo ti dọ́mọ ìgbàlà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bó aṣọ ìyanu ayé mi. Eléyìí ò yẹ mi o. Èmi ò mọ́lẹ̀ tó sọ pé táyé sọ pé kọ́ mọ́. Èmi ò mọ́lẹ̀ táyé kó máa bá kiri kó máa gbé lọ bẹ́ẹ̀. Olúwa, mo kọ̀ lónìí, mi gbé lọ bẹ́ẹ̀ o. Jábèsì kọ tiẹ̀, wọ́n ní kó bá kú bẹ́ẹ̀ olótì. Ọlọ́run ò pẹ́ lè mọ òun. Say they that know their God. Àwọn tó mọ Ọlọ́run wọn. Mo bọ́ lórí ìyà yìí lónìí o. Lórúkọ Jésù, mo ti dánmọ́ ìgbàlà. Aṣáfìdí kan fún mi. Ìtafẹ́ Jésù ayé mi padà. Kí má bàa jìyà yìí. Jésù lọ lórí àgbélébù. Kí má bàa sunkún o. Àmàlà lẹ́bàá. Oyè oyè ọmọ ńlá ló gbàdúrà. Mo ti dánmọ́ ìgbàlà. Ọwọ́ ìyà jáde nínú ayé mi. Lórúkọ Jésù. Ọwọ́ ẹ̀gàn jáde nínú ayé mi. Ọwọ́ ẹ̀fẹ́ kó lánàá gbàdúrà ní. Ọwọ́ òṣì jáde nínú ayé mi. Lórúkọ Jésù. Ọwọ́ ìtìjú jáde nínú ayé mi. Mo ti dọmọ ìgbàlà. Mo ti dọmọ ìgbàlà. A ti fẹ̀jẹ̀ Jésù rà mí. Ní orúkọ Jésù. A ti fẹ̀jẹ̀ Jésù rà mí. Mi ò gbọdọ̀ sunkún. Lórúkọ Jésù. Mi ò gbọdọ̀ banújẹ́. Òṣì ò gbọdọ̀ bá mi. Mo ti dọmọ ìgbàlà. Can you lift your voice and pray? A ti fẹ̀jẹ̀ Jésù ayé mi padà. Òṣì ò gbọdọ̀ mú mi ọdún yìí o. Ẹ̀gàn ò gbọdọ̀ mú ayé mi o. Lórúkọ Jésù. Mo ti dọmọ ìgbàlà. Ojú ò gbọdọ̀ tì mí. Lórúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí sọ tọ́lọ́ lè ṣe láyé rẹ̀. Ojú ò gbọdọ̀ tì mí. Mi gbọdọ̀ sunkún. Lórúkọ Jésù, mi gbọdọ̀ kábàámà. Àti mo ti dọmọ ìgbàlà. Mo ti dọmọ ìgbàlà. Mo ti dọmọ ìgbàlà. Àti dọmọ ìgbàlà. Lórúkọ Jésù. Ó lọ kí ìyanu rẹ kó ṣẹlẹ̀ ní. Ó ti dọmọ ìgbàlà. Àkàríàbà.
Lẹ́pẹ́ndò síkàrà lórúkọ Jésù, mo ti dọ́mọ ìgbàlà. Ayọ̀ mi kó pọ̀ sí ni lórúkọ Jésù. Àṣeyọrí mi kó tẹ̀ mí lọ́wọ́. Ọ̀dàkọ́lá kó gba orílẹ̀-èdè fún ọ ni, kó gbàgbẹ́ fún ọ ní ìníní. O ti dọ́mọ ìgbàlà. Ó dàkẹ́ àṣeyọrí kó tó ayé rẹ wá ní. Mo ti dọ́mọ ìgbàlà lórúkọ Jésù. Ẹ̀gàn ò gbúdọ̀ mú mi, ojú ò gbúdọ̀ tì mí, mi gbúdọ̀ kú bá ìtọ́jọ́ o. Mo ti dọ́mọ ìgbàlà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ṣàdídì kan tí Ọlọ́run fi jìyà. Ó jìyà kí n má bàa jìyà. Wọn ó jìyà kí kéèyàn má bàa jìyà ní. Ìyà ò gbúdọ̀ dìran. Ó sunkún ànàlẹ́gbà káyé má bàa nà èmi ni o. He went to the cross of Calvary because of my life. He paid the price, and not he paid the price. Ìwọ jẹ́ kí mi jẹ díẹ̀, ìwọ jẹ yòókù. Ohun tí Jésù ṣe kọ́ nìyẹn o. Ó jẹ́ kó ń jẹ díẹ̀, kí mi jẹ yòókù. Ó jẹ gbogbo ẹ̀ tán ni. Hallelujah. That's why I can in him there's life in him, in him there's glory in him. Ó jẹ gbogbo ìyà yẹn tán ni. Ó jẹ́ kémi má bàa jìyà ni. Ẹ pọ̀ gbogbo wáyà jáde. Èmi ò mọ tó ti mọ̀ ní ayé ẹ, èmi ò sì mọ tó sára pamọ́. Àtẹ́lẹ̀ tó mọ̀, àtẹ́lẹ̀ tó farasin. Ẹ porúkọ jẹ́ òpin débọ̀ lónìí. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, àtẹ́lẹ̀ tó ti fara rẹ̀ hàn, tó ti mọ̀ pé báyìí ni ó ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mo ní ogun mi ó ti yọjú ta. Ogun mi ti yọjú yàsó himself wà wá kún tó ṣe kò tó kù ló ń bọ́ sọnù. Ẹ kí ló fẹ́ ṣe? Mo ti yọjú, èmi rèé, kí ló fẹ́ ṣe fún un? Hallelujah. Èmi sì ń sára pamọ́, ogun mi ń sápamọ́ ni. Kò tẹ̀ yé wa báwo ló ṣe ń ṣe, kò tiẹ̀ yé mi báwo ló ṣe ogun tó fara àti tó fara pamọ́ àti tó gbójú ta. Ẹ porúkọ Jésù, Olúwa tẹrí ẹ̀ bá. Ogun tó fara pamọ́ nínú ayé mi tó tẹ̀ tí mọ̀ tí ń tẹ̀ kò tiẹ̀ yé ọ, ó ṣàmọ̀ kó ń ṣẹlẹ̀. Ó yà kàtá yàgàbàgà yàrá lókè tí yàgàbàgà gbogbo ọ̀fọ̀ òkùnkùn ayé màkàlí màsáìlà, gbogbo iṣẹ́ alágbára ènìyàn lórí ayé mi, gbogbo ogun tó máa ń tó rẹ̀ mú, ogun tó ń wò ní gbà, ogun májẹ̀mú tó ń wò ní lọ, ogun tó kó wò ní gbà nínú ayé kan yìí, ogun tó ń bá ayé mi jàkadì ní Ọlọ́run ṣẹ lónìí. Àṣẹ wọlé ní kò ṣẹ. Ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹgbẹ́ ogun náà mi, ẹ tẹ̀rí ọba. Jésù dìde náwó agbára yíká pàtàlí abakapeli abakapeli bisitiri pàtàlíà orí amakista ká. Jésù ṣe bí alágbára lórí ayé ẹ lónìí o. Kí Jésù ṣe bí alágbára lórí ayé ọmọ rẹ lónìí. Olúwa ṣe bí alágbára lórí ayé mi ní orúkọ Jésù. Ṣe bí alágbára lórí iṣẹ́ mi lórúkọ Jésù. Mo ní ṣe bí alágbára, ṣe bí alágbára. Jésù ṣe bí alágbára. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù ṣe bí alágbára. There are many instances in the scripture you can see Jesus proved himself to be authority that has the power to do things. Lásàrù wo ló ti rùn, ó ti parí fún un. Lásàrù wo ló ti rùn, wọn náà ó ti bàjẹ́ fún yányányá o. Ẹ̀dọ̀ ti yòrò, ìfun ti jẹ tán. Gbogbo èèyàn ti ń fọwọ́ bomú fún, ó ti rùn. Àti ọjọ́ kẹrin wọ́n gbélẹ̀ ni. Àgbàtí bàbá ò tètè dé, wọ́n bá gbé síbi kan, wọ́n bá ẹ ṣàjẹ́ ká palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo ibi tí ìrètí ti pin fún ọ lónìí, ibi táyé sọ pé ó ti o pé kò lè ṣẹ̀ṣẹ̀, ìwọ gbé tí wọ́n gánà ti wúra rẹ pé à ìyá kí ni lè ṣẹlẹ̀ mọ́. Gbàmí èèyàn á ti, because you have been in it for so long, ìrètí ẹlòmíràn á sọ ìrètí, á sọ ìrètí nù, á sọ ewé mi ṣe bí Sarah, ó ti sọ ìrètí nù, ó sọ ìrètí nù ní tipa ẹ má wọrí bá ẹ má yóò mọ ẹni tó ń bá sọ̀rọ̀ ní ẹ tó bá mọ éèjì òun ni kò ní sọ bẹ́ẹ̀ pé wà òun á bímọ, kò mọ éèjì òun ni, kò sì mọ̀ pé Ọlọ́run tó mọ éèjì rẹ̀ tó sì mọ̀ ju tó mọ̀ ló ń bá sọ̀rọ̀. I mean, because of what has happened, what you have seen around you, or what you have been through, dàbí ẹgbẹ́ kan kò lè ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n agbára lè mú ṣẹlẹ̀. Ó sọ pé kò sóhun tó ṣòro fún un. Ọba tó ṣe gbígbẹ di ààyè, ọba tó wà kéjáde nínú omi, bẹ́ẹ̀ ni ọba tó mú Mara tó sọ di adùn, kò sí ohun tó lè ṣe. Ọba tó dá ìrètí padà, tó dá ìrètí Joseph padà. Ayé rò pé kó kú sínú túbú ni, ṣùgbọ́n ọ̀run gbé jáde lórúkọ Jésù. Agbára ẹ fọ́ ka ayé ẹ lónìí. Àmín. Sàmì dáadáa. Agbára ńlá yẹn nàkàrí àmàkópilẹ̀ èyí tó máa mú ayé ẹni tẹ̀síwájú. Agbára ńlá yẹn ló ó tọ́ ọba ayé ẹ lónìí lórúkọ Jésù.
Agbára àjíǹde tó bá ayé yín lónìí. Agbára àjíǹde tó bá ayé yín lónìí. Agbára àjíǹde tó bá ayé yín lónìí. Gbogbo ọwọ́ ẹ̀ka ènìyàn, ọ̀run fàtú. Gbogbo agbára ènìyàn, ọ̀run fàtú. Gbogbo agbára ènìyàn lórí ayé ọmọ rẹ, ọ̀run fàtú. Gbogbo agbára ènìyàn lórí iṣẹ́ rẹ, ọ̀run fàtú. Gbogbo agbára ènìyàn lórí ilé rẹ, ọ̀run fàtú. Gbogbo alágbára owó ènìyàn, gbogbo alágbára ènìyàn lórí ọ̀nà rẹ gbogbo, ọ̀run fàtú, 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 ọ̀run fàtú. Ay, Makali Asaida. Thank you, Daddy. Gbogbo agbára ènìyàn tó pé ó ní kó sunkún, ẹkún jìnnà sí ọ. Mo gbórúkọ kan, ẹkún jìnnà sí ọ. Ẹkún jìnnà sí ayé ẹ lónìí. Gbogbo ẹ tó béèrè fún ẹkún fún ọ, lórúkọ Jésù, ẹkún jìnnà sí ayé ẹ, ò ní sunkún. Ẹkún ìbànújẹ́ jìnnà sí ọ, ẹkún ayọ̀ wà. Ìgbà tí ènìyàn bá dùn, Olúwa ṣe, ẹkún ìkan wà tẹ́pẹ́ ẹkún ayọ̀ ni, ẹkún ìdùnnú nù. Ṣùgbọ́n ẹkún ìkorò gba orí òun o, lórúkọ Jésù, ó jìnnà sí ọ. Ó jí, ò ní sunkún. Gbogbo ẹ tó béèrè fún ayé ẹ, lórúkọ kan tẹ́rí gbé. Ẹ tó béèrè fún ẹkún fún ọ, lórúkọ Jésù, kan tẹ́rí gbé. Gbogbo ẹ tó ní pé wàá sunkún láyé, lórúkọ Jésù, ẹ tó pé ojú àti ẹ̀ ṣáá ni, lórúkọ Jésù, wọ́n tẹ́rí gbé. Ọ̀run dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ọ̀run dìde fún ìgbèjà rẹ lónìí. Ọ̀run dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ọ̀run dìde fún ìgbèjà rẹ lónìí. Ọ̀run dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ọ̀run dìde fún ìgbèjà rẹ lónìí. Ó ní sunkún, ó ní sunkún, ó ní sunkún. Májẹ̀mú ẹkún parẹ́. Ó ní sunkún. Májẹ̀mú ẹkún parẹ́. Ó ní sunkún. Májẹ̀mú ẹkún parẹ́. Ó ní banújẹ́. Májẹ̀mú ẹkún parẹ́. Ó ní lulẹ̀. Májẹ̀mú ẹkún parẹ́. Ọ̀run fún ọ ṣe o. Mo ní ọ̀run fún ọ ṣe. Agbára jíǹde gbélé ọ lọ́wọ́. Ọ̀run fún ọ ṣe. Agbára jíǹde gbélé ọ lọ́wọ́. Ọ̀run fún ọ ṣe. Agbára jíǹde gbélé ọ lọ́wọ́. Yóò bọ̀ sí. Ní wẹ́rẹ́ yóò bọ̀ sí. Ní wẹ́rẹ́ Ọlọ́run yóò jò bọ̀ sí. Ní wẹ́rẹ́ Ọlọ́run yóò ṣe fún ọ. Adùn wọnú ayé lọ. Ìkorò jáde. Adùn wọnú ayé rẹ lọ. Ìkorò jáde. Gbogbo ẹ̀mí ìkorò fáyé ẹ lẹ̀. Gbogbo ẹ̀mí ìkorò fiṣẹ́ rẹ lẹ̀. Ó fi ọ̀nà rẹ lẹ̀. Lórúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ òdì, Olúwa sọ di asán. Gbogbo ọ̀rọ̀ òdì èyí tí ayé fọ̀ sí ọ̀nà rẹ lónìí, ó di asán, ó di asán, ó di asán, ó di asán. Olúwa bàjẹ́. Ayé kò lọ rí ìyanu. Omi tó ti ń retí ìyanu, mo ní ayé yín kó rí ìyanu. Gbogbo tẹ́ ti ń retí ìyanu, ayé yín kó rí ìyanu yẹn. Gbogbo tẹ́ ti ń pè fún ìrànlọ́wọ́, ayé yín kó gba ìrànlọ́wọ́. Lórúkọ Jésù, ayé yín kó gbà á. Gbogbo tẹ́ ti ń pèrè fún ògo, ògo kó tàn. Olúwa kó gbóhùn ẹ̀bẹ̀ yín o, kó dáhùn níbi àyè ńlá. Olúwa kó gbóhùn ẹ̀bẹ̀ yín, kó dáhùn níbi àyè ńlá. O ò ní ṣubú, o ò ní tẹ́ ẹ, o ò ní ṣubú, o ò ní tẹ́. Ai màkàrí màsáyà, wọ́n ní yàgándì rẹ lórúkọ Jésù. Wọ́n ní yàgándì rẹ, wọ́n ní yàgándì rẹ. Ọ̀ọ́lì àmàkàrí màsáyà, orí mẹ́kọ́rí màsáyà. Ibi tó bá fi ọ́ sí lórúkọ Jésù, wọ́n ní yàgándì rẹ. O ẹlẹ́ni ò ní gbàṣe rẹ ṣe o lórúkọ Jésù. Ẹlẹ́ni ò ní gbàṣe rẹ ṣe. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Wọ́n ní yàgándì ẹ lórúkọ Jésù. Olúwa tó mú ọ débẹ̀ yóò mú ọ dúró ṣinṣin. Ojú ò ní tì ọ́, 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 ojú ò ní tì ọ́ ní gbogbo ọ̀nà. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Olúwa yóò ràn lọ́wọ́. Ojú ò ní tì ọ́. Olúwa yóò gbé ọ níjà. Ojú ò ní tì ọ́. Olúwa yóò jà fún ọ. Ojú ò ní tì ọ́. Ọkàn rẹ yóò balẹ̀, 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 ọkàn rẹ yóò balẹ̀. Ayọ̀ rẹ yóò kún, ayọ̀ rẹ yóò kún, ọkàn rẹ yóò balẹ̀. Ojú ò ní tì ọ́. Egungun rẹ yóò di ààyè, egungun rẹ yóò di ààyè, yóò di ààyè. Egungun.
Rẹ yóò di ààyè. Ìrètí Ọlọ́run yóò fún ọ ní ìrètí padà. Makali masaida. Thank you, my good God. Gbogbo ẹ tó ní kò ṣubú lójú wọn ó nà ró, ó ní lulẹ̀. Gbogbo ẹ tó béèrè fún ìtìjú, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà. Makali masaida. Ní gbogbo ọ̀nà láyé, ẹ lọ rí àánú gbà. Àánú kó darapọ̀ máa yé ẹ, àánú kó bá ọ rìnrìn àjò, àánú kó darapọ̀ máa yé rẹ, àánú níwájú ọmọ eke, níwájú àgbà, lórúkọ Jésù, lórílẹ̀ gbogbo, àánú kó darapọ̀ máa yé yín lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Gbogbo tó jẹ́ ẹ̀bẹ̀ níwájú Olúwa nínú ọkàn rẹ lónìí, Ọlọ́run kò fi fún yín. All that is a request before in your heart, gbogbo tó jẹ́ ẹ̀bẹ̀ nínú ọkàn rẹ lónìí, mo ní ọ̀run kò fi fún yín. Gbogbo tó jẹ́ ẹ̀bẹ̀, ohun tó jẹ́ ẹ̀bẹ̀ rẹ nínú ohun tó jẹ́ ẹ̀bẹ̀ nínú ọkàn rẹ lónìí, ọ̀run kò fi fún yín. Gbogbo tó jẹ́ ẹ̀bẹ̀ nínú ọkàn rẹ lónìí, ọ̀run kò mú lé ọ lọ́wọ́. Olúwa kókó tàrí àkàsàdábà. Gbogbo tó jẹ́ ẹ̀bẹ̀ rẹ, kọ́lọ́run kò ṣe bẹ́ẹ̀. Ayọ̀ yín kó kún dalẹ́ o. Agbára àjíǹde fà yín lọ́wọ́ sókè. O ò ní banújẹ́, bẹ́ẹ̀ ni o sì ní sunkún. Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Sọ pé tí a dire, sọ bẹ́ẹ̀ pé tí tèmi á dire o. Sọ bẹ́ẹ̀ pé tèmi lórí ọmọ mi ó máa dire ṣáà ni. Bẹ́ẹ̀ ni a rí. Títí ẹ̀ ó máa dire. Títí mi ó máa dire, ó máa dire ṣáà ni. Ó máa dire. Yóò dire fáyé mi ni, yóò dire fún iṣẹ́ rẹ ni, yóò dire ní o. Lórúkọ Jésù, ọ̀run fìdí rẹ̀ múlẹ̀ fún ọ. Yóò dire ṣáà ni. Á dire ni, ire ni, ire. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Bàbá ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Lórúkọ Jésù, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Lórí ọmọ o, ó ayọ̀, ó ayọ̀ ní. Bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, lórúkọ Jésù sẹ́, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Torí pé Olúwa sọ bẹ́ẹ̀, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ní gbogbo ọ̀nà rẹ láyé, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ayọ̀ ní tirẹ̀ bàbá, ayọ̀, ayọ̀ ní tèmi o. Alágbára, ayọ̀, ayọ̀ ní tèmi o. Alágbára, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Mo ṣe kọ́ ni mo rí pé ilé oògùn, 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 medicine, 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 oògùn, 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 medicine, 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 medicine. Ayọ̀ ní tiẹ̀ lórúkọ Jésù. Ayọ̀ ní tiẹ̀ ní àyíká, ní àyíjà rẹ. Ayọ̀ ní, ayọ̀ ní òní ṣiṣẹ́ ṣe. Ayọ̀ ní, ayọ̀ nínú iṣẹ́ rẹ, ayọ̀ ní. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù ṣe Olúwa wa. Àmín, àmín. Olúwa yóò yọ omi ẹsẹ̀ mọ́. Agbára àjíǹde kó wọnú mi náà, kó mú ìwòsàn wá, kó mú ìṣẹ́gun wá. Agbára Ọlọ́run kó bà lé omi náà lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń wò fún ìwòsàn, ẹ sàn. Gbogbo àìsàn jáde lórúkọ Jésù, kó sàn. Wọ àìsàn jáde. Jésù náà ní ó ní orúkọ rẹ̀ ní ìwòsàn nínú. Ìwòsàn wà náà yẹn Jésù. Ìwòsàn sì wà ní orúkọ rẹ̀. Ìwòsàn sì wà ní agbára rẹ̀.
Lórúkọ Jésù, ẹyẹ sàn. Lórúkọ Jésù tí Násárẹ́tì, ó yá sàn. Gba ìwòsàn. Gba ìwòsàn yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Olúwa yóò mú lọ lọ́wọ́. Ọwọ́ rẹ yóò tẹ̀. Olúwa yóò mú lé ọ lọ́wọ́ báyìí ni. Ọwọ́ rẹ yóò tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni. Kò sí bí ayé ṣe lè gbé fòtó. Kò sí ayé ṣe lè gbé jìnnà sí fún ọ tó gbé sá fún ọ. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò mú lé ọ lọ́wọ́. Ọwọ́ rẹ yóò sì tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Ohun tọ́lọ́run yóò ṣe fún ọ nìyẹn. Ohun tọ́lọ́run yóò ṣe fún ọ nìyẹn. Ọwọ́ rẹ yóò tẹ̀ ẹ́. Ọwọ́ ẹ máa tẹ̀ ẹ́. Ọwọ́ rẹ máa tẹ̀ ẹ́. It's going to be possible for you. Ọwọ́ rẹ yóò tẹ̀ o. Ọwọ́ rẹ yóò tẹ̀ o. Ọwọ́ rẹ yóò tẹ̀ o. Ọlọ́run yóò fi lé lọ́wọ́ o. Ọwọ́ ẹ á tẹ̀. Ọwọ́ ẹ á tẹ̀. Ọwọ́ ẹ á tẹ̀. Ọwọ́ rẹ yóò tẹ̀ ẹ́. Ọlọ́run yóò fi lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún láì lórúkọ Jésù Olúwa wa, àmín. Ẹ ká fi sọ́kàn pé ọ̀dọ́ ìtẹ̀síwájú lọ́la. And also, by God's grace, this week is our week of testimony. If you want to give your testimony, it's okay. Just let us know. And also, this begin from Tuesday, Wednesday is our program. Tuesday, Wednesday in Lagos, by God's grace. There's a program in Lagos on Tuesday and Wednesday, in Yaba area. If you want to invite your families and friends, it's okay. And also, if you want to be part of the group of Nigerian group, you can just text your number by God's grace. You can just text your number by God's grace. To add to the group. And also, if you want to be a blessing to the work of God, the door is open to be a blessing. And I pray the Lord Jehovah God to support the work of God. And oh, what else again? I think that is it. The Lord Jehovah God will bless you and increase you and do great things in your life. Ẹ lọ kẹ́ lọ ṣe eré, kẹ́ ṣe padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni oorun rẹ kó jẹ́ oorun dúdùn, ọ̀run kó bọ́ ọ pàdé. Ọba tó bá Solomon pàdé tó fún lórí ọ̀fẹ́ pé Solomon, kí ló fẹ́? Oore ọ̀fẹ́ Solomon nígbà lọ́jọ́ yẹn, ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Oore ọ̀fẹ́ kan tí Solomon gbà lójú oorun rẹ̀ tí Ọlọ́run bá sọ̀rọ̀ pé kí ló fẹ́ ẹ, oore ọ̀fẹ́ yẹn lórúkọ Jésù kó padà wá. Ayayaya. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ kó padà wá kó tó ayé ẹ wá. Oore ọ̀fẹ́ tí Solomon nígbà èyí tí ọ̀run ṣí fún láti béèrè. Lórúkọ Jésù, ó ṣí fún ayé rẹ̀. Ó ní ṣì béèrè, ó sì ní ṣì sọ. Ó sọ tó ló wá fẹ́ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye.